Ẹyọ kan nínú àwọn tí ànábì Lúùtù ń jíṣẹ́ fún, a sì nípa wọn rẹ́, kò sí rí. Lọ́dọ̀ bá ní ayé ti bàjẹ́, ayé ti dọ̀rí, ayé ti ṣe gbá, nípa bẹ́ẹ̀ kò sẹ́ni Ọlọ́run kankan láyé mọ́, ayé ṣe wá ń survive. So interpretation of book ó yàtọ̀ sí knowledge, understanding of knowledge. Bí wọ́n ṣe ń túwèé kọ́ ni ìmọ̀ rí. Ìmọ̀ ò ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run, ìwé lè máa takora wọn. Nítorí pé ẹni tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìwé, that is pẹ̀lú ìfẹ́ ẹnu, yóò máa sọ nípa pé àwọn tí mo fẹ́ nì, àwọn tí ń fẹ́ nì. Tó o bá ti kọ̀ndẹ́mù ayé pé kò sí wòlíì Ọlọ́run kankan láyé mọ́, and you sẹ́mi pé wọn náà o ti wà lára wọn ni, o ti ríra rẹ pèsè wòlíì Ọlọ́run, so gbogbo àwọn tó kù náà bí rẹ̀ wọ́n rí. Wọ́n sì ní àjẹgbodò a máa wẹ́ ẹni kúnra. Ayé ò ní lo 1 second mọ́ tí ó bá ti sẹ́ni Ọlọ́run, ẹni tọ́lọ́run fẹ́ máa ń bẹ̀. 1 second ò ní báyìí. Ọlọ́run fi lẹ́lẹ̀ báwọn tó ń tọ́ fẹ́ ni, kò fi lẹ́lẹ̀ báwọn ọ̀tá rẹ̀. Ó sì ti ṣàdéhùn nínú Sóràtọ̀ Bákọ́rà wípé àwọn tí Ádámà ń lọ bí kalẹ̀ sọ́hùn á pín wọn sí méjì, two third wọ́n mọ̀ jọ́ tọ̀ Ọlọ́run, one third wọ́n mọ̀ jọ́ rí Ọlọ́run. A bá rí nínú 10 million, a máa rí 2 million tí wọ́n ń jọ́ rí Ọlọ́run, a máa rí 8 million tí wọ́n ń jọ́ tọ̀ Ọlọ́run. As long as táwọn 8 2 million yẹn bá ti wá ń exist, kódà kó jẹ́ pé 200,000, kódà kó jẹ́ pé 200 2,000, kódà kó jẹ́ pé 200, kódà kó jẹ́ 2, ilé ayé ó sì máa survive.
أكرمكم الله.
Àwọn Ọlọ́run pè pé yá ayú alladhina amanu, ẹ̀yin tẹ́ ní faith, tẹ́ ní imani, ṣe pé ẹ̀yin tẹ́ gbà fún ìgbà fún ni pé ẹ̀já kírun, wọ́n sì sọ fún wọn náà definitely anybody regardless of society or association you belong to, regardless of jama àbí group you belong to, ẹ máa fi style sọ fúnra yín pé ẹ wá kírun, bọ́ọ̀ bá kírun ọwọ́ náà sẹ́yìn pé o ti ní nǹkan tó fẹ́ gbà nù. So that means ọgbà fún ni, you believe, you accept, you witness, not that you accept, you witness that there is nothing, there is nobody except, no God except Allah. Ọgbà pé kò sọ ọba kan àfọlọ́ ní kí ẹ ṣe pé bọ́yá ọmọ bẹ́ẹ̀, but faith ní àjẹkọ́ ọmọ wípé kò sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àwọn ni wọ́n máa pè ọ́ lẹ́ni tó ní faith, ámànú, ẹni tó ní ìmánì ni wọ́n ń pè ní ámànú. Yá ayyuhal ladina àmánù.
يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا.
Ìwọ tí o ní ìmánì, kí lọ́lọ́run fẹ́ bọ̀ sọ?
لا تقربوا الصلاة وأنتم سكارى.
La taqrabu salat. Do not approach salat. Wa antum sukar. When you are in a state of sukur.
أكرمكم الله.
Sukuru tí wọ́n lò yìí, sukara tí wọ́n lò yìí, mọ̀kọ́mọ̀ ni lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, mọ́rítàbà ni lọ́dọ̀ àwọn mùsùlùmí. There is difference between makoma and martaba. Makoma is a station where you will be. A station is not, every station is not temporary, it's not permanent, it's temporary. Police station, petrol station, post office is not permanent.
It's temporary. You cannot be in police station more than 24 hours. You cannot be in petrol station more than, tí ó bá sí queue, more than 24 hours. A temporary place that you have ni wọ́n ń pè ní makoma. Martaba òun níbi kan tó wà, a place that you are a stage. I mean a stage tí wọ́n kàn tó wà tó ti ń perform ni wọ́n ń pè ní martaba. Mai martaba Ìlọrin, mai martaba Kano, mai martaba Zazzau, mai martaba Sokoto. Martaba ni ibi kan tó wà tó ti ń perform tó yẹ pé if the performing ends, they will remove you from there. They will say you are Rasu. Mai martaba ya rasu. Àwa tá a sí ní martaba ya mutu. That is the end of the stage. The stage has been end. That is, it has been away from the stage. Jẹ́ wọ́n pè ní martaba nù. Ṣùgbọ́n makoma ní sukuru. That is where you are for mean time, just for seconds, for minutes, for hours, for some days, for some months. La takrabu salat. Do not perform salat. Do not approach salat. Do not move near salat. Wa antum sukara. When you are in a state of sukur.
لا تقربوا الصلاة وأنتم سكارى. لا تقربوا الصلاة وأنتم سكارى.
That is one meaning. Another meaning is wa antum sukara, when you are intoxicated. Tó o bá máa tó ń ṣe mọ́, má débi irun. In that case, it's not makoma. It's instance when you are in a state of intoxication, do not approach salats. The first meaning is for those who have faith. The second meaning is for Muslim. Tá bá wà nípò pé à ń hún ríra, Yorùbá àtàwọn tó ní ìmọ̀ nínú. Tá bá wà nípò pé à ń ṣe bí ọ̀mùtí, Yorùbá àti Mùsùlùmí nù. Ìyẹn lè hún omi tó mọ omi lọ́wọ́ báyìí. Holding, you can hold water like wine, like hot, like an alcohol. Tó mọ omi lọ́wọ́ ẹ̀ mú bí ẹ. I'm enjoying myself. And they will not know it's water. That is, you are in a state of intoxication. Húnhún ríra ní tàwọn ẹni Ọlọ́run, kéèyàn yó ọtí ní tàwọn Mùsùlùmí. Látẹ́kẹ̀rẹ̀bù salat, ẹ má débi irun wàhántùn sùkàrà. Nígbà tó bá wà nípò sukùrù, eléyìí wà nítù. Torí tá a bá wọnú èyí ń ọ̀sẹ̀ kan a sì wá ń bẹ̀. If you want to interpret the meaning of sukur, we can use a week. But intoxication is very simple. Àwọn nǹkan tí máa intoxicate yẹn, not only alcohol that can intoxicate you, words can intoxicate you. Ọlá ọrọ̀ ó lè intoxicate rẹ. That you be talking to God as if you are God's senior brother. You will be talking to Allah as if you are Allah's senior brother. Tọ́mọ á sọ pé we are not create this life for you to be suffering yourself now. Why are you praying? We are not means that you and God.
Come, let me make you relax. It's only the poor people that we create salat for. That is, he's talking as if his brother of God. They are together planning the world or planning the universe. Wọ́n ń ṣe yọ́mọ sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n Ọlọ́run. Sukuru kan nìyẹn, intoxication, ọlá máa ń pani. Tí a bá ní Allahu Akbar, Allahu Akbar, tí a bá wá lọ bá ọba níbi tí ń ṣe ìdájọ́ lọ́wọ́, wọ́n wá fetí kò létí kábíyèsí, wọ́n ti ń pèrún. Ta ní ń dá wa dúró ń bi ọ̀rọ̀ wa tá à ń sọ? Ẹ lọ ṣe búlálà 10 fún. Ó kéré nínú búlálà tọ́bọ̀ náà yẹn ọ̀pọ̀ tẹ́jẹ́ mi ò fún 10 kọ́ máa pọ̀. Àmọ́ bò ní dákọ̀ 10. Ẹ lọ nà búlálà 10. À ń sọ̀rọ̀ ìwọ́n tún létí kò wá létí. Bí gbogbo olúyọ ọba mọ bá ní gbogbo olúyọ ọmọ kírun, kí ni ó ṣẹlẹ̀? La taqrabu salat wa antum sukara. Kì í sọ tí nìkan ní pààyàn, ọlá a máa pààyàn. You can be intoxicated by wealth. You can be intoxicated by poverty. Not that ọlá òṣì òun náà máa pààyàn. Kì í ṣe pé òṣì máa gúnyàn, òṣì lè ọlá máa gúnyàn, ọlá máa pààyàn bí ọtí. Òṣì máa gúnyàn, òṣì máa pààyàn bí ọtí. Allahu Akbar, Allahu Akbar. They started again. We pray, pray, pray. We didn't see any results. Leave it, Joe. That is poverty. Ìwọ̀n wọn tó ń pè nísìn, níbi ní a ti kíkan lẹ́ẹ̀kan àkúrì kankan. Yàrá máa kírun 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 tí wàhálà wà ṣẹlẹ̀ sí. Ẹ máa lọ kí nǹkan yín. Bẹ́ẹ̀ bá fi lè utter statement, go and pray. Go and pray your prayer. You have to reconvert into Islam. That is to deny Islam. Ẹ wá lọ pé ẹ lọ́ máa gbé kírun yín. Ẹni òun ti sọ pé òun ṣe mùsùlùmí nù. Àfi kí wọ́n tún wẹ̀ sí Islam. Torí pé ọtí ti pa, ọtí òsì ti pa bí ọtí. La taqrabu salati wa antum sukara. Ìkejì tí máa pààyàn ni. Eré máa pààyàn bí ọtí. Games used to intoxicate. When you are watching television, when you are playing card, ludo, draft, chess, and whatever type of game. Even our computer game, Sunuko, àbí kí lẹ́yìn pé, car race, horse race, bet and win, bet and lose the hereafter, bet Naija, whatever game you are playing can intoxicate you. When you hear Allahu Akbar, Allahu Akbar, one of them will want to joke. They are calling Salat. We too, we will do our own Salat here. Play joy. That is intoxication. Game a máa pààyàn bí ọtí. La taqrabu salat. When your mind is in that game, don't come and pray. Because whatever salat you said then is fake.
وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
Arguments, when you are arguing, kí ẹ máa ṣàríyànjiyàn, a máa pààyàn bí ọtí. Ìwọ mú, you will take the opposite side, this one will take the positive side, and you start arguing. On the course of arguing, when you are in depth of it and the call to prayer, make sure you settle down yourself before you come to mosque. Because if you come to the mosque with that arguing mind, your salat will not be salat. So that is why it's not good at all to be arguing. Àríyànjiyàn Ọba ní eléyìí ìsọba, ẹ wàá mú eléyìí ọmọ apá kan, eléyìí ọmọ apá kan, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní jiyàn lé lórí. Don't come to salat, má kírun nígbà tẹ́ bá ẹsẹ̀ jiyàn tán, relax ara rẹ kí àríyànjiyàn wọn lọ. Mùsùlùmí è jiyàn. Lọ́ba ní màlẹ́, you can't argue with somebody that have no knowledge. You can only talk in the scope of his own knowledge. You can only talk in the scope of your knowledge. When somebody says something that you know that is not right, the only thing that you say is that Rabbi Sidna Elma. Instead of arguing, Rabbi Sidna Elma. You don't need to argue. I cannot tell you and I cannot stand on what I don't know. I'm saying what I know. But you've known more than that. So ask God for me to give me more knowledge. It's not necessary to be arguing. I went out today and I buy fuel 150 naira. Everywhere the fuel is 145. And I know that I bought fuel for 150 naira in a petrol station. And I'm telling you, and you are arguing that no, it's 45 naira. It's 145. It's 145. What you have to do is that you buy it 150. Rabbi Sidna Elma. At where? At Wuse 2. Which petrol station? MRS. Okay. May Allah help. You will go there and confirm. Somebody is telling you that Rasulullah did this. He showed you the hadith, and you know that there are many hadiths that contradict that. You told him that this hadith has been contradicted by this. He wanted to put up argument. Your hadith is Bukhari, my own too is Bukhari, only Rabbi Sidna Ilma. Or the hadith is Muhammad. Eh? Is there any hadith that is Muhammad? Is there any hadith that is Rasulullah Muhammad sallallahu alaihi wasallam? Hadith supposed to be Bukhari, Muslim, Dawood, or Ibn Majah. And when they say the Sahih Bukhari said, that doesn't prove that his prophet has said it. Bukhari is not alive, was not alive when prophet exists. The Sahih Allah is Al-Quran. So instead of you arguing that your hadith is saying my own, Rabbi Sidne Ilma. So argument is part of what used to move you away from salat. La taqrabu salat wa antum sukara. Another thing that move you away from salat is anger. It's part of intoxication. When you got annoyed, you become dog. The opposite side of God turn to you. Abi? If you are not God, you are dog. It's the same spelling, the same alphabet. So when you get angry, you become dog. When you get patient, you become God. Because in Allah ma'as sabirin. God is with patient one, dog is with the annoyance one. Every time, every moment of God, dog's life, he lives with angers. Even when dog sleeps, he still get angry. That is why the proverb says, let the sleeping dog lies. Don't move near salat where you are getting aggravated or get annoyed. Tí inú bá bí ọ, má kírun, ní sùúrù kámi rẹ̀ ó ṣẹ́tù. La taqrabu salat wa antum sukara. Ó kàn lè wọ́n nùrùn pẹ̀lú Allahu Akbar. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ghayril maghdubi alayhim waladdallin. What kind of salat is that?
La taqrabu salata wa antum sukara لا تقربوا الصلاة وأنتم سكارى.
Part of sukur is to close your eyes and eat the flesh of your brother. Not cannibalism, not Holocaust. People do eat the flesh. Muslim used to eat the flesh of his brother. It's in Quran. When two of you sat down and you started discussing about somebody negatively, and they say, Allahu Akbar, Allahu Akbar, let that thing remove from your mind before you pray. La taqrabu salat wa antum sukara. Nígbà tó bá jẹ ẹran ọmọ ìyá rẹ̀, ẹ jókòó ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láì dáa. Òun ló ṣe kìíní, òun ló ṣe kìíní, á ba tiẹ̀ jẹ́ ni, ó ti fẹ́ ba tiwa jẹ́. Òun nìkan ṣe lè máa rí sínú wa, ó lo kádàrá wa ni. Ìwọ tó ń lo yín kádàrá, òun lo yàrá kan, kádàrá eléyìí náà ń lo two bedroom flat. Tá a bá jàn pọ̀, ó di three bedroom flat. Òun sì ń lo duplex. Dákun, ṣé kádàrá yín wọ́ọ̀tì duplex? Irú kádàrá abúwo nu tí wọ́n ń rí lò, kádàrá tó accept kan máa lò. That means you don't have good destiny. Tọba mọ̀ tó mọ̀ kádàrá, ọ mọ̀ pé kò ṣeé lò fẹ́nìkan, ìwọ ló ní nǹkan ẹ̀. Manual of a car is for that car. Ẹnìkan ti wá lo kádàrá mi báyìí, ìwọ náà kọ́kọ́ wo kádàrá rẹ̀ ọ̀hún pé èmi gan ti ń lò personally, mo ti rí i lò, kí ló wúlò fún mi sí. Ìyẹn ni pé tó bá yan kádàrá rẹ̀ mọ́ tẹnu yọ bàjẹ́ ni. La taqrabu salat wa antum sukara. When you are eating the flesh of your brother, when you are talking, making side talk, by biting, making propaganda about your brother, don't come to prayer.
لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون.
Bàbá wa Jánásì ní ká gbẹ́nu sọ́hùn ká bọ́ síbò mí.
لا تقربوا الصلاة وأنتم سكارى.
Ọ gbọ́dọ̀ kírun nígbà tó bá jẹ́ pé ẹ̀mí rẹ̀ ń ṣépè lọ́lọ́run nítorí pé bí ń pa ọ́. Ẹni débi bá ń pa, when you are getting serious and hungry, not anger, when you are getting hungry seriously. May Allah make us not to get hungry to that extent. People will be cursing God. They will curse Allah. Kò sí tí wọn ní bọ́lá ọ̀hún sọ́tọ̀. Gbàtọ́ ọmọ pé ò ní ṣe mí báyìí, kí wàá lóde tó ṣe mí báyìí? Ha, Ọlọ́run. Ẹnìkan ló lóun sọ bẹ́ẹ̀, ó lóun wo Ọlọ́run ṣoṣo báyìí. Nígbà tí ìnira ibi yìí mú un, he look and look and say, God, you are idiot. Why do you create me? Because there is no serious punishment than anger. When God make you get hungry, you know the other side of life. Hunger is different from ulcer. There are difference between hunger and ulcer. This Ramadan that we are fasting is not hunger, it's playing. When original hunger came, come in, you will know what the hunger means. A deliberate hunger, that is when they put you in a cell, in a confinement, that is deliberate hunger. When you give yourself hunger strike, that is deliberate hunger. Undeliberate hunger is not good. Within 1 hour, you can say a lot of things about Allah, negatively. After that, they say, Allahu Akbar, Allahu Akbar, don't come to Salat. Da takrabu Salat wa antum sukara.
لا
Ebi òsì, ebi ìyà, ebi tí pààyàn, tí sọ̀yàn di rédèrèdè, ní bá ń pa ọ́ lọ́wọ́, mọ́ kírun. Ọ wà ní stéètì sukùrù nìyẹn. Òun ń ríra lọ́wọ́ nù.
Kọ́kọ́ wá means bó sì jẹun náà. Tí wọ́n bá lọ wọ̀ náà, inú náà lọ wà tẹ́lẹ̀ tó rẹ́mi rẹ̀ ọ̀sán tó dáa. La taqrabu salata wa antum sukara. Bákan náà, nígbà tó o bá wà nínú ìgbèkùn, when you are captivated, captured, ìgbèkùn tó wá wà yìí kò sí means kankan fún ọ láti bọ́. Wọ́n wá ń wá means, wọ́n wá ń wá means, wọ́n wá ti ṣe gbogbo àdúrà tán, ò rí, wọ́n wá bẹ̀rẹ̀ ìpè tó wọ́ Ọlọ́run, wọ́n wá pé báyìí náà ni pẹ̀lú rẹ̀ ọjọ́ ro báyìí sẹ́yìnpẹ́yìn pẹ̀lú Ọlọ́run máa ń sọ̀rọ̀ báwọn ẹjọ́ jòkólẹ̀ tẹ́ ń jọ ń ro nǹkan. Wọ́n wá sọ fún Ọlọ́run pé ìwọ pẹ̀lú Ọlọ́run ẹ̀jọ́ ro báyìí, tó bá jẹ́ pé ibi tí ó tàn sí náà ni ojú ti Ọlọ́run. La taqrabu salat wa antum.
وأنتم سكارى.
When you lost all hope in Allah, do not move near salat. When you lost all hope in Allah, do not move near salat. Lẹ́yìn náà ló tó wá kan ìtumọ̀ ọtí. Sàn gbogbo eléyìí ọtí náà ni, wọ́n ń pa ọ́ náà ni, ojú rẹ̀ ó padà dá. But nísìnyí náà lọ́sẹ̀ wá kan ọtí. Ìran wo ni ìran ọtí? What is alcohol? Intoxication nìyẹn. We've discussed intoxication. Then what is alcohol? Ní tí ń jẹ́ alcohol, a ní local alcohol, a ní brewed alcohol, a sì ní natural alcohol. Alcohol míì wà, wọ́n mix ẹ̀ pẹ̀lú tablet, wọ́n pé tablet ni wọ́n lò. You use tablet, but it's alcohol. It is intoxicated chemistry ni wọ́n kó jọ pé kó wá lò. Local alcohol àkọ́kọ́ rẹ̀ òun náà ni ẹmu palm wine. Ẹ̀kejì rẹ̀ ní burúkutu. I don't know the English for burúkutu. Burúkutu is burúkutu. Ẹ̀kẹta ni pito. Tí pito bá dijọ́ kejì, o ò lè mú mọ́. Níjọ́ kìíní gan-an bọ́ bá mú ọmọ ẹmu, ẹ̀ẹ́dẹ̀ máa mú pito. It's between non-alcohol and alcohol. So it's better you leave it. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni kainkain. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni ògógóró. Ẹlẹ́ẹ̀karùn-ún ni hot. Ògógóró yàtọ̀ sí hot. Local gin náà ni ògógóró. Brewed gin náà ni hot. Hot gangan là ń pè ní ọtí. Lẹ́yìn náà lọ́sẹ̀ àkàn bíà. Lẹ́yìn náà lọ́sẹ̀ wá kan ṣẹ̀kẹ̀tẹ̀. Lẹ́yìn náà lọ́sẹ̀ wá kan ọ̀pá ẹ̀yìn àti fònàgàò. Àwọn nǹkan wọ̀nyí tá a kó jọ wọ̀nyí, a lè mu one spoon. You can't drink one spoon of alcoholic thing or of any intoxicated thing for any reason, even for medical reason. Islamically, you can't use one spoon, one teaspoon, you can't use it. A lè mú pé ìwọ ló bú fúnra rẹ̀ o sì fi sẹ́mi ò nírùn. Gbogbo orú tó bá lọ fẹ́ lò fún gbogbo àwọn tó a ti kàkà lẹ̀ yìí náà ni o. Àbáwọn ètò sápamọ́ sára ọtí bíi ọsàn tá a ti rẹ láti bí ìjẹta, àwa sẹ̀, àwa mú, ó ti sápamọ́ sára ọtí báwọn. Bíi àgbàdo tá a ti rẹ láti bí ìjẹta ti lọ bí ògì, àwa yọ omi kan rẹ̀ after 7 days, àwa mú àti mú ọtí báwọn. Bí nǹkan tí wọ́n fi cocaine sí, àwọn oògùn ara ríro wọ̀nyí, wọ́n máa fi cocaine sí. Tí wọ́n bá fi cocaine sí ní SS ní wọ́n pè ní extra. Èyí tí cocaine bá ti pọ̀ jù ń bẹ̀ ni wọ́n ń pè ní extra. Alábùkù ni wọ́n ń pè lálábùkún.
Tí wọ́n bá mú ń gbẹrẹ fún ọmọ pé cocaine ló mu. Àwọn nǹkan wọ̀nyí tó ń bá mú síbí kan rẹ̀ bọ́ bá mú ò nírun látẹ́kẹ̀rẹ̀ bó sàlátù àǹtò sùkárà náà wí bó sì mú bíúrì rẹ̀ dédé ládàá ìwọ tó mú síbí kan àtẹni tó mú ìgò kan ládàá kan rẹ̀ lẹ́gbà, ẹni tó mú síbí kan tó mú ìgò kan àtẹni tó mú gbogbo páálí kan tán dédé ládàá kan rẹ̀ lẹ́gbà. You can't taste, just don't taste.
لا.
Látẹ́kẹ̀rẹ̀ bó fàwa àyíṣà. You can't just taste anything intoxicated or alcohol deliberately when you know that this one is intoxicating or this one is alcohol. Ẹ lè tọ́ ọtí wò pé mọ̀kàn fẹ́ wò ó ni ọwọ́ àfi sí bíbu ọmọ gbé sẹ́nu àbọ̀ ọkàn bú díẹ̀ ọwọ́ àfẹ́rẹ́ rẹ̀ ó sì mú púpọ̀ náà nù. La taqrabu salat wa antum sukara. When you have this taste of alcohol, don't come to mosque. Some imam will deliberately take alcohol. I'm saying this openly. Some imam would deliberately take alcohol immediately after iftar because they want to read Surah Al-Baqarah to impress people in the mosque. So they want to be agile and okay. You can't trust Muslim. You can only trust Mu'min. A Muslim is somebody that have only one step away from kafir. They can impress. They may want to impress. And I know of this. That is why I'm saying this. After some beer, after some hot, after some cocaine, after some India hemp, they will come to us. Allahu Akbar, Bismillahir Rahmanir Rahim. Alif Lam Mim. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. And you will be very impressed that this imam is. When he reach a place that is not need to cry, the Indian will tell him that cry so that they will impress you. الذين يؤمنون بالغيب. الذين يؤمنون بالغيب. What is that? The meaning of what you are saying is not tally with crying. The meaning of what you are saying is not tally with crying. When I'm praying behind somebody like that, he said, لو أنزلنا هذا القرآن على جبل، هذا القرآن على جبل. I left because he's not the one that wants to put the Quran on Jabal. And the meaning and crying does not tally. So definitely he has dropped. The rich people will tell them to come and pray in our mosque, and we want to use a whole Quran for this Ramadan, and I will give you 50,000 after Ramadan. So it's a human being. It can prompt him. He may not want to fall down, he may not want to sleep, so you have to take something. When you see the teeth of an imam, I'm happy that the doctor is here. The teeth will tell you the type of food that person is eating. When you see the teeth of an imam and it's not white, that imam is not imam. When imam smile and you see that, what are these pattern of black? That man is not imam. It's imam plus.
Imam plus.
No matter how siwak that we use every day, every salat, sohori, soboye, azri, maghrib, isai, that can clean in their hair, that can clean hot. Hot will stick inside the vein of tooth gum Will stick in it and kill some cells. And that cells that dies will make your teeth brown. So when you have brownish teeth, what is the cause?
لا تقربوا الصلاة وأنتم سكارى لا تقربوا الصلاة وأنتم سكارى.
When you eat kola nut now, in the morning you'll find that your teeth is looking like a maroon color, small, small. Reason is that there's some trace of nicotine in kola nut, which is intoxication. La taqrabu salat wa antum sukara. Don't drug yourself. And when you drug yourself, don't come to salat. That is, manna will tell people that this one has been drugged. Manna will tell you. I cannot withstand it to stand and recite Surah to Baqarah with my age. And I will come tomorrow again to recite another one. It's not me. It's me plus. If I did that, it's me plus. There are certain age that will tell the calcium in your body that you can't withstand this anymore. You will be talking louder. That means you are using saliva and gas. Then you will stand. That means you are using spinal cord. Then you will be vibrating when you are reciting. That means your vein will be weakened. How can you stand for 2 hours without being trained to be doing that? Then the person that recite that thing will not even consider the old people, will not consider the sick people, will not consider the people in the traveling, because it's not himself. So, principle of criminology let us know that a criminal is somebody that doesn't consider other people's welfare. And Islam does not allow criminology. La taqrabu salat wa antum sukara. Don't move near salat when you are drugged, when you are drunk, when you are intoxicated. Another type of intoxication alcohol is red wine. Anybody that told you red wine is not an alcohol, forget it. Red wine is an alcohol until and unless when they prove it to me, myself, personally, that is not alcohol. So you will see some of the Shehu, some of the Emir drinking red wine, and they will write non-alcohol from SA, South Africa. Are South African Muslims? Red wine consists of berry, certain berries, varieties of berry that is brewed under the circumstance of semi-alcohol.
Allah Ta'ala anhu.
So, don't move near that. La taqrabu salat wa
antum sukara.
Another type of alcohol is overeating. Not overeating, overeating. E-A-T. When you eat too much. Not over drinking, overeating. When you eat too much, you will become intoxicated automatically. So when you want to pray, eat small, go to the mosque, pray, and come back and eat the rest.
Oúnjẹ àjẹjù yìí máa pa ní bí ọtí ni. Tó bá fẹ́ jẹun, jẹun níwọ̀nba, lọ kírun. Tó bá kírun tán, padà wá mọ́sálásí, kó máa jẹun, kó jẹun rẹ̀ yòókù, àpadà lọ́lé ọ̀lọ́ jẹun rẹ̀ yòókù. Kì í ṣe inú àwẹ̀ nìkan. Ẹlòmíì gúltọ̀n ni, ẹlòmíì sì tọwọ́ bọlé ajẹun mọ́ yòó ni. Ẹ̀yẹ̀ kan ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní spiritual world àwọn Yorùbá, ajẹun mọ́ yòó. Ní àbá ti lè tọwọ́ bọlé ẹ̀ báyìí, kò sí tó lè jẹ tó yòó. Some can eat a 1 5 liter of ọ̀dà of garri, 5 kg of ẹ̀bà, tí ó sì ní problem pẹ̀lú ẹ̀. But don't come to salad with that. Eat little, pray and continue your eating. La taqrabu salat wa antum sukara. Don't move near salat when you are not okay. Now,
لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون.
hatta ta'lamun.
حتى
Hatta ta'lamun.
حتى تعلموا ما تقولون.
Ọ̀nà kanu, that is one part. One reason that you should not come to prayer. All this is one segment. Until when you know what you are doing, until when you come back from your sense, until when you become patient after anger, until when you become full after hungry, until when you become repentance after annoying Allah, until when you become Muslim after you deny Islam, until when the alcohol that you are drinking has left you after drunk. That is one stage. Another stage is ìjọkàn.
ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا.
Àbí tó bá jẹ́ pé ìwọ náà wá wò pé jẹ́nàbà wà lára ẹ̀, nítorí tó fi lè kírun nù o, when you are in state of impurity, ọ̀làlà ọ̀dà nǹkan sára, àbí ìtọ́kàn sí ọlá sọ, àbí òṣèré mi fi sínú níbi tó ti tọ̀, o ti rókúta fi ṣàtúnṣe, àmọ́ ìtọ̀ yẹn sì kan sí ọ lára. State of impurity are many too. It could be urinating, it could be sperm, it could be anything. Àbí wọ́n da nǹkan ẹlẹ́gbìn sí ọ lára, bóyá ìwà alápàtà, a butcher, that's the blood of animal stained. Not oil, you not mechanic. Mechanic is not in state of impurity because the oil is part of the nature, it's part of soil. Petrol is part of soil. You can pray with it. But when blood stain, you have blood stain in your cloth, in your body, you have to wash that part before you pray. Until when you come back to the purity after impurity. But you are traveling, you didn't have any water with you, and the time of salat is almost gone.
God give you solution to that. Ẹni tí bá ń rìnrìn àjò, ẹ̀gbin ń bẹ lára ẹ̀, àsìkò oorun wá tó, Ọlọ́run fún ní solution. Àtà
ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا.
Tó bá wà ní state of junub tí nǹkan bá dà sí ọlá àbọ̀ dà nǹkan sára, kì í ṣe pé ó súnmọ́bìnrin, nǹkan ló dà sí ọlá, ó dà nǹkan sára látara pọ̀ lálàá. You dream and you wet, you have to bath completely. You have to take your bath. That is where we will stop. Here is where we will stop because of some questions we will address too. Tomorrow we will continue with what you have to bath. Ẹni láti wẹ̀, irú wẹ̀ wo lẹ́ wẹ̀, kí ló lè fà wẹ̀, bẹ́ẹ̀ lẹ́ ti wẹ̀. I need láti continue how, what type of bath and how to bath tomorrow, inshallah.
Allah.
We will stop at this place. Sadaqallahu al-azim.